Bí ẹ ṣe ń ka ìròyìn yìí ní ìgbàkúùgbà sí àsìkò yìí ni gbajúmọ̀ ajìjàǹgbara fómìnira ilẹ̀ Ìgbò nni tó tún jẹ́ olórí àpapọ̀ ẹgbẹ́ tó ń jìjàǹgbara fómìnira àwọn Ìgbò, ìyẹn Indigenous People of Biafra (IPOB), Nnamdi Kanu ni yóò jáde kúrò látìmọ́lé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tó wà láti nǹkan bíi ọdún 3 sẹ́yìn. Ẹ ó rántí pé láti orílẹ̀-èdè Kenya ní ìjọba àná lábẹ́ ajagunfẹ̀yìntì Muhammadu Buhari ni wọ́n ti gbé Nnamdi Kanu wá sílé lórí ẹ̀sùn ìdàlúrú àti ìgbìyànjú láti fipá gbàjọba treason tí wọ́n fi kàn án lórí àwọn ọ̀rọ̀ tí wọ́n ló máa ń sọ lórí rédíò Biafra tó wà ní ìlú London, tó ti máa ń sọ fún àwọn ọmọlẹ́yìn ẹ̀ pé kán pa àwọn agbófinró ní ìpakúpa. Ṣá ò, látìgbà tí Kanu ti wà ní àtìmọ́lé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ní oríṣiríṣi àwọn èèyàn tí ń bẹ̀bẹ̀ pé kán tú sílẹ̀, kán fi sílẹ̀, tó sì jẹ́ pé láti ọdún kan tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gbàjọba lòun náà ti ń tọpasẹ̀ Buhari tí kò sì fi ọkùnrin náà sílẹ̀. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ 3 tí Tinubu pé ọdún kan, ìní ariwo wá rinlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá ilẹ̀ Ìgbò, pé kí wọ́n fi Nnamdi Kanu sílẹ̀ nítorí pé ó ti dàtún bí ààrẹ sì ti balẹ̀ báyìí àti pé gbogbo ohun tó bá fẹ́ kó ṣe ni yóò ṣe. Ní báyìí, àwọn àgbààgbà ilẹ̀ Ìgbò ti ṣàṣeyọrí o. Wọ́n ti bá Tinubu sọ̀rọ̀, ó sì ti gbà láti fi Nnamdi Kanu sílẹ̀, tí wọ́n yóò sì fi sílẹ̀ ní ìgbàkúgbà sí àsìkò yìí. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ìpàdé alágbára kan wáyé ní ọjọ́ Ìṣẹ́gun, ìyẹn ọjọ́ Túùsì ọ̀sẹ̀ yìí, níbi tí àwọn sẹ́nítọ̀ láti ilẹ̀ Ìgbò, èyí tí sẹ́nítọ̀ kan láti ìpínlẹ̀ Abia, Sẹ́nítọ̀ Enyinnaya Abaribe, tó ṣe onídùúró fún Kanu lásìkò tó sá lọ lọ́jọ́sí, tó ṣíwájú wọn ni wọ́n ti bá mínísítà ètò ìdájọ́ lórílẹ̀‐èdè yìí tó tún jẹ́ agbẹjọ́rò ìjọba àpapọ̀, ìyẹn Attorney General of the Federation, Amòfin Lateef Fagbemi, Senior Advocate of Nigeria SAN, ni wọ́n ti bá a ṣèpàdé wípé gbogbo nǹkan tíjọba bá fẹ́ kí Nnamdi Kanu ṣe láti rí àlàáfíà ni yóò ṣe. Wọ́n ní gbogbo àwọn nǹkan tó bá ní kó tọwọ́ bọ̀ ni yóò tọwọ́ bọ̀, nítorí pé ó ti ṣetán báyìí, ó sì ti juwọ́ jùsẹ̀ sílẹ̀ fún ìjọba. A gbọ́ pé Lateef Fagbemi ó fi àwọn sẹ́nẹ́tọ̀ náà lọ́kàn balẹ̀, tó sì lóun yóò sọ fún ọ̀gá òun tí àṣẹ àtẹ̀gbára wà lọ́wọ́ ẹ̀, èèyàn Bọ́lá Tinubu. Ṣùgbọ́n tá a gbọ́ pé Tinubu náà ti gbà báyìí o láti fi Kanu sílẹ̀ ní ìgbàkúùgbà sí àsìkò yìí. Kódà a gbọ́ pé ńgbà tó tún ti gbọ́ pé àwọn gómìnà ilẹ̀ Ìgbò márààrún wọ́n ti panupọ̀ láti wá rí láti bẹ̀bẹ̀ pé kó fi Nnamdi Kanu sílẹ̀, òun náà ti gbà báyìí o, tí wọ́n yóò sì fi Kanu sílẹ̀ ní ìgbàkúùgbà sí àsìkò yìí, gẹ́gẹ́ bá a ṣe gbọ́.